Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Nǹkan kan ṣẹlẹ̀, ọ̀tọ̀ tiẹ̀ ní ṣòta gbé wá bọ̀tá, gbogbo ẹ̀ náà la máa ṣe. Mi ò lọ school lọ́la, mo ń bọ̀. Nǹkan kan ṣẹlẹ̀, so a máa kọ́kọ́ gbọ́ yẹn ká tó wá lọ sórí show wa. Ẹ ṣáà calm down, ẹ calm down. Irú filter ọmọ lò yìí, mi like filter TikTok yìí lórí tó wá ṣojú mi báyìí, orí ẹ̀ dàrú ni. Lè ṣe aṣọ mi dọ̀mọ Haúsá báyìí. Ẹ jọ̀ọ́, mọ̀ bọ̀. Ẹ wò lélẹ̀, ìwé ló ń gbé mi lọ yìí. Ah, èwo ni yẹtuyẹtu létí báyìí? Àbúrò ẹ̀ bù ni. Ah, àjẹlélẹ̀ yìí o, àjẹlélẹ̀ sọ mí di ilé sọ mí dàjẹ́. Ẹjẹ́ àlélẹ̀ láìkè ilé, ẹjẹ́ àlọ́ white and black, ẹjẹ́ àlélẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀hẹ́n. Good afternoon, guys. Ṣùgbọ́n kí tó n fẹ́ sáré pé ẹnìkan sìn atakóró pè mí. Close the door, I'm doing live video. I don't want distraction, okay? I don't want distraction. Atakóró pè mí sìn, wọ́n á sọ fún wọn pé mo fẹ́ go live. Kí ló ṣẹlẹ̀? Mo ṣì bọ̀ àkí gbogbo yín o, ṣùgbọ́n hello atakóró, hello, hello. Ẹ dúró, ẹ hold on. Come and close the door.
Power off.
Ẹ jẹ́ tán Bluetooth mi tí ń gbàbọ̀dì so that fẹ́ kó ohun yín jáde.
Power on. Bluetooth mode.
Ẹ ibo lẹ́yìn wà?
Inú ọ́fíìsì, àwọn èèyàn pọ̀ mi rẹpẹtẹ gan.
Ó yá, kí ló ṣẹlẹ̀? À ń gbọ́ yín, atakóró. Mo wà live, kí ló ṣẹlẹ̀?
So torí mo tẹ̀ ti pọ́ ọlọ́pàá kan, ọlọ́pàá kan ti dé ọ̀dọ̀ mi nísìn. Mo fẹ́ kí wà wíyẹn sọ̀rọ̀ yẹn lórí nọ́mbà Aláàjì Oríyọmí Hamzat. Mo ní kẹ́kẹ́ kan bá mi pè wọ́n gan ni. So ní aago 10 àárọ̀ àná, ẹjọ́ ń ta tẹ́ ń pariwo yẹn o, màá lé yín bọ́ta o.
Ẹ má jẹ́ kó pariwo, ẹ wà live.
Ní aago 10 àárọ̀ àná lọ́fíìsì mi. Ṣé ẹ̀ ń gbọ́ mi mà?
À ń gbọ́ yín.
So láago 10 àárọ̀ àná lọ́fíìsì mi ní kò wọlé pé wọ́n dúró dè mí lọ́fíìsì. Mo dẹ̀ dọ́fíìsì mi. Ìgbà tí máa dọ́fíìsì, mo rí pé wọ́n pọ̀. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní wọ́n jí góòdù gbé. Ah, wọ́n jí góòdù gbé. Ọkọ mi ò ṣáà ṣiṣẹ́ yẹn.
Àwọn wo?
Ilé wọn dànù pé
Ibo làwọn yẹn ti wá? Ṣé Ìbàdàn náà ló ń gbé?
Ẹ Ìbàdàn mẹ́kọ̀ọ́, wọ́n ń lo Ìbàdàn mẹ́kọ̀ọ́, Ìbàdàn mẹ́kọ̀ọ́ ni. Ẹ bọ́yẹ máa ń ṣe nìyẹn. So bọ́dẹ̀ ṣe dé, mo wá lé wọn pé ẹ wo, ọkọ mi ò ṣiṣẹ́ yẹn. Wọ́n fún mi lówó, mo ní mi ò gbà, ẹ máa kówó yín lọ. Ó ní mi ò ṣe, ẹ máa gbé ẹ lọ bọ́lọ́pàá kọ́ lọ ṣe. Àìwá dá wọn lóhùn nísìnyí báyìí, wọ́n wá lọ lu ọgbọ́n àrékérekè, wọ́n lọ pe ẹlòmíì kó wá ṣe bíi pé kọ́sọ́mà tó ṣe bẹ̀rẹ̀ rí mi. Nọ́mbà mi ti wá pè mí pé àwọn fẹ́ rí mi lọ́fíìsì mi ni o. Màtí mo ti dọ́dọ̀ àwọn ẹni yẹn náà, wọ́n wá ní kí n jọ pé wọ́n fẹ́ yẹ nǹkan wò, pé wọ́n jí nǹkan wọn gbé. Mo ní kí ló jí gbé? Wọ́n ní góòdù. Mo ní à, mo náà wọn kan náà ti wá ọ̀rọ̀ góòdù wá tí mo lé wọn. Ṣé èsì pé ẹ̀yin náà lè fi dọ́gbọ́n lọ pẹ̀lú mi wá? Wọ́n ní àwọn kọ́, wọ́n tún deny fún mi. But ọmọ ẹ gẹ́gẹ́ bí iṣẹ́ ti tèmi, èmi jẹ́ kó yé wọn wípé ẹ̀yin náà ni ẹ wá lẹ́ẹ̀kan tí mo lé lọ, tí wọ́n padà lọ pẹ̀lú mi wá. But màá wo tọ́lọ́ mọ́ yín lára torí àgbàlagbà tí mo rí láàrin yín, àbá yín gba góòdù yín jáde níbi tó bá wọlé sí. Ta lẹ fura sí? Wọ́n ní wọ́n pariwo tàwọn ẹjọ́. Wọ́n ní ta lẹ fura sí? Wọ́n náà wọn méjì ni àwọn wà nulẹ̀, pé ẹlòmíì ò kì í gbé pẹ̀lú àwọn pọ́n méjì náà ni. Ó yá, ẹ lọ sí ilé yín báyìí, ẹ lọ tẹni yẹn nínú, ẹ dẹ̀ lọ sí ilé yín, gbogbo àwọn tó bá jọ ń gbénu lé kẹtẹ̀ wọn nínú kó tó di pé àwọn òṣìṣẹ́ wa wọ́n rí wípé Ṣé a sọ fún yín tẹ́lẹ̀ tẹ́lẹ̀?
Kẹ́ tó ṣe é.
Wọ́n dẹ̀ lọ lánàá. Màá mi.
Mo ní kó má dàbí pé ẹ sọ fún wọn tẹ́lẹ̀ kẹ́ tó ṣe é, kẹ́ tó dáwọ́ lé iṣẹ́ yẹn.
Ẹ o. Mo ṣe àkọ́kọ́ sọ fún wọn bẹ́ẹ̀ yẹn bí kọ́ lọ ṣe investigation lára ara wọn tàbí kọ́ lọ sí ti ọlọ́pàá. Bóyá di ní ọ̀sán yìí nìyẹn, wọ́n ṣe àkùrọ̀ àwọn dé. Ìyá mi, ọ̀rọ̀ ńlá lọ̀rọ̀ yìí o.
À ń gbọ́ yín, gbogbo ayé Gbogbo ayé ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Mi máa ń gbọ́ ní o.
Kí ló wá ṣẹlẹ̀?
Ẹ̀hẹ́n. Nígbà tí wọ́n máa dé lọ́sàn-án yìí, àwọn amú ẹni tó fura sí wá. Ẹni tó wá gòdù jẹ́ obìnrin. Ẹni tó fura sí pójí gòdù jẹ́ obìnrin. Àwọn tó tẹ̀lé wọn wá tó jẹ́ bí ẹ̀gbọ́n wọn tó ní gòdù, ọkùnrin ní gbogbo wọn. Bọ́dọ̀ ṣe débì, mo mú fóònù mi, mo ní màá ṣe fídíò kí n tó bẹ̀rẹ̀ iṣẹ́ mi. Torí ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ sí mi nílọrin tó ní
Tó lágbára ń gbà yẹn, bẹ́ẹ̀ ni.
Pé ọ̀rọ̀ góòdù náà ni.
Ló gbé yín lọ sí Ìlọrin, bẹ́ẹ̀ ni.
Mo wá béèrè orúkọ ẹni àkọ́kọ́, ó dárúkọ ara ẹ̀. Ọmọ olúwo ní ẹ, olómọ Ìlọrin ni. Mo ní tẹ̀ bàbá yẹn. Ẹnì kejì kọ́, olómọ Ìbàdàn lòun. Mo ló dáa. Ọmọ Ìlọrin ni wọ́n fura sí pé ó gbé yẹn báyìí sí ẹ, góòlù tó gbé, àwa ní kó náwó síwájú ọ̀sán yìí.
góòlù
Ìyá mi, ìgbà tó máa náwó síwájú ọ̀sán yìí, Ọ̀sán yìí ṣe pariwo ni pé, "Ah, Atagoro, Atagoro o lójú inú o.
Ọ̀sán yín bá ṣọlá.
Atagoro lójú inú o, ẹ̀gbin ni mo gbé wọlé o, ẹ̀gbin ni mo gbé wọlé wá fóun o." Mo ní, "Bàbá, kí ló dé?"
Ọ̀sán yìí ló sọ bẹ́ẹ̀?
Mo ní à, ọ̀sán yìí ló sọ bẹ́ẹ̀.
Ọ̀sán yìí ló sọ fún yín pé ẹ ti gbé ẹ̀gbin wọ inú yàrá agbára?
Ẹ pé ẹ̀gbin ni mo gbé wá bọ́ òun nulẹ̀. Wípé ṣé mi ò lójú inú ni? Mo ní kí ló dé? Èmi rò pé bóyá sọ pé ẹ̀gbin ni yẹn, èmi rò pé bí obìnrin yẹn ṣe nǹkan oṣù àbúṣe ìdókótọ́ ni. Wọ́n fi sọ pé ẹ̀gbin ni, àṣé kì í ṣe nǹkan oṣù ló ṣe, àṣé kò dóko. Ọ̀sán yẹn bá tún pariwo pé à, gbogbo wọn gbọ́kàn tí mo sọ, gbogbo wọn ló wà ń bí o. Àwọn fámìlì wọn ti débi sí o. Ẹni tó wá góòdù náà, ọ̀sán yẹn bá sọ pé à, àtàkóró, ẹni tó wá góòdù yẹn náà, ẹ̀gbin lòun náà o, ẹ̀gbin ni o. Mo ní à, bàbá, kí ló dé ó fi jẹ́ ẹ̀gbin? Ó náà méjèèjì láti bí ọdún tó lọ, láti bí ọdún 7, 10 sẹ́yìn bẹ́ẹ̀, wọ́n ní wọ́n ń bára wọn sùn bí ọkọ àtìyàwó.
Ẹ dúró ná.
Wọ́n wà wájú mi báyìí.
Ṣé àwọn kò yé mi, ṣé ẹni tó ń wá góòlù, ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n bára wọn sùn, àbí kò yé mi?
Wọn ṣẹ̀gbọ́n tàbúrò o. Ẹni tó ń wá góòdù, ẹni tó ń fura sí pé ó jí góòdù ẹ̀, wọ́n jọ ń bá ọ̀rẹ́ ni wọ́n, ọjọ́ ń gbé papọ̀ ni. Sẹ́ni ẹni tó ní góòdù yẹn, obìnrin ni, òun ṣe bí ọkùnrin fún obìnrin kejì. Wọ́n jọ bá wọn láti ṣe pọ̀ nínú.
Obìnrin làwọn méjèèjì, wọ́n jọ ń dóra wọn.
Wọ́n wà wájú mi báyìí báyìí.
Ọ̀sán ìlú wa tú wọn láṣìírí.
Kódà mo ti pọlọ́pàá. Ọ̀sán ẹ̀ wá tún láṣìírí pé Atagoro, ẹni tó ń wá góòdù, ẹ̀gbin ni o.
Ẹ̀yin lábòlábò.
Àtẹnudọ́ fura sí pé wọ́n jọ ń bára wọn lájọṣepọ̀ nulẹ̀. Ọ̀sán yẹn wá sí pé tí wọ́n bá jẹ́wọ́, òun á yá wọn sí òò. Wọ́n yẹ bẹ̀ sí ní káàní, fídíò yẹn wà lọ́wọ́ mi.
Ẹ send fídíò yẹn, ẹ send ẹ̀ sí mi, ẹ send ẹ̀ sí mi.
Yes ma. So nígbà tí wọ́n wá jẹ́wọ́, tí wọ́n wá kà pé àwọn ṣe, wọ́n wá bèèrè wọn pé kí nìdí tẹ́ fi ṣe nǹkan yẹn. Wọ́n wá ní àwọn òtẹ̀ ẹ̀fẹ̀ rí ọkùnrin tó ní nígbèsí ayé wọn, báwọn láìpẹ́ ọkùnrin.
Làwọn ṣe ń bára wọn sùn.
Pé làwọn ṣe ń bára wọn sùn.
Ẹ jẹ́ ń pè yín fídíò, ẹ jẹ́ ń wojú wọn.
Kí bí ẹni yẹn, kí n gbé fòfẹ́ ẹni yẹn náà.
Ẹ jẹ́ ń pè yín fídíò, ẹ jẹ́ ń rojú wọn, Atakóró.
Ok, ṣe ok pè.
Àwọn tó ń bára wọn sùn.
Ok. Yeah.
Ẹ̀hẹ́n, lóògùn ọ̀fẹ́ o.
Àwọn èèyàn wọn ni.
Àwọn fámìlì wọn rè, àwọn tó bára wọn sùn dà?
Àwọn tó bára wọn sọ̀rọ̀ méjì. Wọ́n síwájú.
Ọmọ kéékèèké làwọn, ọmọdé làwọn lè. Ọmọdé.
Ọmọ ọdún mélòó ni ìwọ? 20 kí ni? 25 years. Ìwọ ńkọ́? 21. Ọmọ ìlú wo ni ìwọ? Ọmọ Ìlọrin. Níbo ní Ìlọrin?
Nílọ.
Òkè Onígbín Ìlọrin.
Ẹ bára yín sùn, ẹ̀yin méjèèjì.
So àwọn lélẹ̀.
Ìkan 25.
Wọ́n bá yín sọ̀rọ̀ oníṣẹ́ bá yín sọ̀rọ̀ bẹ́ẹ̀ bá yín sùn.
Kí ló sọ?
Bá wọn sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, a máa ń gbọ́.
Kí ló sọ yín sí? Ẹ gbà mí.
Kí lẹ wí mà?
Mo ń béèrè pé kí ló sọ wọn sí ni.
Wọ́n bára wọn sùn.
Ọ̀sán yìí ló wá tú yín láṣìírí sí pé ẹjọ́ ń dọ́ra a máa wá ṣe nǹkan o.
A kàn máa ń fi rúùmù máa zara wa
Ẹ O.
Báwo ló ṣe máa ń ṣe?
A kàn máa ń rù máa zara wa.
Ẹ máa ń lò má sàrà yín. Kí ló tún yín láṣìírí mi báyìí lẹ́yìn?
Ọ̀sán.
Ọ̀sán yìí ló
Kí ló tún yín láṣìírí?
Ọ̀sán.
Ọ̀sán yìí. Ẹ wo ẹgbẹ́ àwọn fámìlì wọn ló kúlẹ̀ tó ń sunkún yìí.
Ẹ má
Ẹjọ́ torí ọlọ́wọ́ mi, ẹjọ́ torí ọlọ́wọ́ kò gángan pa ẹ́.
Àwọn ẹ̀gbọ́n rẹ̀ ni.
Àmọ́ ọlọ́pàá, ẹ dákun torí ọlọ́ ẹjọ́.
Àwọn fámìlì wọn sọ pé ẹ máa gbọ́ ẹjọ́. Eléyìí sọ pé bàbá òun mọ̀ pé òun ṣe Kìíní yẹn.
Lesbian.
Eléyìí.
Ah, bàbá ẹ̀ mọ̀ kẹ̀.
Bàbá òun onímọ̀ òun mọ̀ pé òun ṣe.
Ṣé Ìlọrin ni bàbá ẹ̀ wà ní?
Ó yá, sọ sọ káì ẹ tó sọ̀rọ̀, ó yá, òun gbọ́.
Tó sọ pé wọ́n mọ̀ wọn dẹ̀ súnmọ́ pé ó sọ.
Wọ́n mọ̀ wọn ọ̀dẹ̀ túmọ̀. Báwo ni wọ́n ṣe mọ̀? Ṣàlàyé fún wọn ká gbọ́.
Mo ní kóòtù mi sọ fún wọn, yóò dẹ̀ bá mi wí láti gbà yẹn.
Kí ló wá sọ fún wọn?
Wọ́n máa send fídíò wọn sí mi.
Mo sọ fún wọn pé kan tó wù mí àti gbà yẹn dẹ̀ mo ti
Ó sọ pé kí ni?
Nǹkan tó ń wù ẹ́ ní lesbian.
Ó ní nǹkan tó ń òun ṣe nìyẹn o.
Lábò.
Láwọn ò fẹ́ rí mi jẹ mọ́. Gbà yẹn mo dẹ̀ sí àìjẹ.
Ọmọ Ìlọrin lọmọ tó ń sọ̀rọ̀ yìí o.
Hey!
Wọ́n wá sọnù statement wọn wípé wọ́n ní pé Ìlọrin gangan ló pọ̀ sí jù.
Ah! Ẹ o! Nílọrin ló ti ń lábò lábò.
Bẹ́ẹ̀ ni, ó ní bẹ́ẹ̀ ni ó pọ̀ sí jù. Wọ́n ní ó wà ní fídíò wa ń bì.
Ṣé inú yín máa ṣé Tá a bá wá blog yín síta, gbé yín sórí social media, ṣé máa bí happy báyìí? Ẹ̀yin ọmọ yìí.
Àti ẹ̀
Ẹ̀yin ọmọ yìí.
Mo ti kọ́kọ́ go live ní TikTok tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ẹ kí lórúkọ àwọn méjèèjì?
Mo wá wò pé
Ok, ìtò wà wájú yẹn ló ń ṣe bí ọkùnrin, òun ló gẹrun yìí. Ìtò wà wájú yìí ló ṣe bí ọkùnrin.
Ẹ eléyìí ló ń ṣe obìnrin, àwọn méjèèjì, obìnrin lélẹ̀, obìnrin lélẹ̀, eléyìí ló ń bélé sùn.
Ah!
Eléyìí níyàwó.
Eléyìí lọ́kọ.
Eléyìí lọ́kọ.
Kábíyèsí Elédùmarè.
Ẹ ṣé wá rí eléyìí, ṣé eléyìí tẹ̀ ń wò yìí, ìgbà tó wá sọ́dọ̀ mi láti ìbẹ̀rẹ̀, láti àná tó ti wá, ẹ̀gbọ́n rẹ̀ àtàwọn ọ̀rẹ́ ẹ̀gbọ́n rẹ̀ lọ́jọ́ tó ń wá.
Ta ló ní góòlù?
Ojú wọn ni ọ̀sán
Ta ló ní góòlù gangan? Ta ló ní góòlù gangan?
Eléyìí ni olóhùn ta jewelries. Àwọn gold olóhùn ta, òun dẹ̀ ń gbá bọ́ọ̀lù.
Ah!
Wọ́n ní ní bọ́ọ̀lù làwọn ti máa ń ṣe.
Hey, ẹ̀yin ọmọ yìí, torí Ọlọ́run, ẹ mọ̀ pé kí ní tẹ̀ ń ṣe yìí kò sí nínú lọ́ọ̀ Nàìjíríà. Tó bá gbá yín mọ́, ẹ̀wọ̀n gbére màní.
So o tún ẹ ṣe pé máa gbá wọn mú. Mo fẹ́ jẹ́ kí Alhaji Oríyọmí náà wà bí ẹ̀sìn. Àwọn ọlọ́pàá ti wà mí báyìí. Mo ń sọ̀rọ̀ pẹ̀lú yìí.
Atakoro. Atakoro.
Àwọn ọlọ́pàá ti wà bí.
Atakoro.
Ah,
Atakoro, ṣé wọ́n ti wá rí góòlù ẹni tó mú góòlù dáadáa báyìí? Ṣé ọ̀sán yìí ti mẹ́ tó mú góòlù?
Kò tẹ̀ wá sí láàrin wọn gan.
Ó dáa.
Góòlù yẹn gan kò ṣe pé wọ́n tún jí, ó sọnù ni.
Ok. Ah.
Ọ̀sán yìí ní góòlù tó wá, kì í ṣe pé wọ́n wá di.
Atakoro.
Bí wọ́n jábọ́ lọ́wọ́ tiẹ̀ bí kọ́. Ẹ́.
Ẹ ní sùúrù, bàbá mi, kò ní bàjẹ́ fún yín. Àwọn gbarúmọ̀lẹ́ àtúmọ̀ á máa tì yín lẹ́yìn. Ẹ ní ṣiṣẹ́ àṣetì lágbá, ẹ ní ṣiṣẹ́ tó máa kó bá yín.
Àmín,
Àwọn onílé oníjẹ́ kójú tì yín.
Àmín mà.
Bọ́ ṣe ń dúró tì wọ́n máa dúró tì yín délẹ̀.
Àmín mà.
Náà Atakoro, ẹ ṣé àwọn Family àwọn méjèèjì ló wà ń bẹ̀ àbí?
Àmín mà. Family wọn wà bí.
Ó dáa, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ jẹ́ ká ṣe báyìí. Atakoro, ẹni kan búráńdì òòṣà pé wọ́n ní padà sídìí ẹ̀ mọ̀ ẹ̀bùn wọn láṣìírí. Ẹni kan búráńdì òòṣà pé wọ́n kì í ṣe nǹkan tó dáa, nǹkan tó ègún ni kí obìnrin méjì máa bára wọn sùn, nǹkan burúkú ni.
Ká búra fún ọ nídìí òòṣà.
Ẹ búra fún wọn di òòṣà pé ìtó bá tún ṣe kó ṣà ṣe yam, ẹ ṣe bẹ́ẹ̀ fún wọn sódà tí wọ́n á jáwọ́.
À, ní ṣe bẹ́ẹ̀ sí màmá. Mi ò lè búra fún ọ nídìí òòṣà. Ẹ máa gbọ́, ṣé mo tẹ̀yìn lọ́yìn bàtẹ́ débi? Ṣé mo tọ́ bọ̀ yín lóbò? Mo tọ́ lọ́wọ́ yín ní fúrọ̀? Mo kọnu sí yín? Kí ló tún yín láṣìírí?
Ọ̀sán yìí ló tú wọn láṣìírí.
Ṣé rí ìyá? Tá a bá gbọ́ nídìí òòṣà tí kò bá ṣe wọ́n lọ́la, wọ́n sọ gbọ́dọ̀ àtakóró ni o. Ìyá jẹ mí nílọrin o. Ẹ mọ̀ pé góòlù ni mo bá wọn gbà nílọrin.
Òótọ́ dẹ̀ ni wọ́n fìyà jẹ Atakóró lọrin o.
Tí mo lọ sí sírí náà
Wọ́n fìyà jẹ Atakóró lọrin o.
Mo ti pe ọlọ́pàá, ọlọ́pàá ti wà ń bàrà.
Ẹ Atakóró, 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 ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ má yẹ kó kó wọn lọ, ẹ jọ torí Ọlọ́run, because ẹ̀wọ̀n ni o. Nàìjíríà ti ṣe lọ wípé kíní yóò allow nílùú wa. Èmi ò mọ nǹkan tó sún yín débẹ̀. Obìnrin méjì ẹjọ́ ń dóra yín. Ẹ ṣé ẹ mọ̀ pé Gbọ́ládé sweet, Gbọ́lá sweet, ẹ̀yin obìnrin méjì ẹ̀ ń kúra yín, ẹ̀ bá yára yín jẹ́, nǹkan burúkú ni ẹ wá sùn. Tá a bá gbójú yín sórí social media sì, ẹ mọ̀ pé kò sí kò sí pé ayé yìí méjèèjì ti bàjẹ́. Ẹ àníbọjọ́ ọ̀la yín jẹ́. Tá a bá gbójú yín pé mo gbé fídíò yẹn gbé sórí media, ó máa go viral, àwọn èèyàn máa sá fún yín. Ẹ ti bà career yín jẹ́, ẹ ti bà future yín jẹ́. Bọ̀ kí lè rè èèyàn tí èèyàn bá ṣe bẹ́ẹ̀? Ẹ Atakóró, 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 ẹni káwọn family wọn kọ́ fọwọ́ sí i, kẹ́búra fún wọn di oṣù àkọ́jáwọ́ nínú ẹ̀, kì í ṣe nǹkan tó dáa. Ẹ wọ́n bí sáyẹ inú ẹ̀ bímọ.
Ó ti wọnú ẹ̀jẹ̀ wọn gan o.
Ẹ jẹ́ kó búra wájú òòṣà yìí, tó bá ti ṣe wájú òòṣà, ó máa wúkú ni. Ẹ fomi ayélujára búra fún wọn.
Ìyá mi, mo ti gbọ́ nǹkan tẹ́ sọ. Ṣé mo kan tí mo ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀?
Ẹ.
Mi ò bá má tẹ̀ pé yín gan, ẹ bá má tún gbọ́ sí gan. Mo tún lọ pe àwọn àfáà ńlá.
Ah.
Àwọn àfáà.
Èmi ò mọ̀ pé kí ni ìṣẹ̀lẹ̀ fọ́ rí Nàìjíríà o.
Gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ lọ́fíìsì mi. Táwọn àfáà wà wá báyìí. Àwọn àfáà ńlá, mo kù wọ́n wọlé pé ohun tí mo rí ní òsàmí lẹ́nu rèé o.
Ó ní agbára o.
Ẹ̀yin àfáà, ẹ wá gbọ́ o. Àwọn àfáà yẹn dẹ̀ wá, wọ́n dẹ̀ wọlé. Wọ́n dẹ̀ wàásù pé nínú Kùránì kan pé ègún ayérayé ni, pé kìí ṣe nǹkan tó dáa.
Ẹ wọ àwọn ọmọ kéékèèké méjì.
Ọ̀sán yìí dẹ̀ sọ pé ibi tó bá ti ń bára wọn lò pọ̀, ọkùnrin àtọkùnrin, àbóbìnrin àtobìnrin, pé àdúrà òkè gbà ń bẹ̀, pé ìdílé yẹn máa ń parun ni.
Kí tiẹ̀ lọ rí mo fẹ́ bẹ̀ kí ló rí kí ló sweet.
Wọ́n ní ìlú tó bá ti ń ṣe nǹkan Ìlú yẹn máa ń bàjẹ́, ìlú máa ń dáwóró, ọkùnrin àtọkùnrin tó máa ń bára wọn sùn, àtobìnrin àtobìnrin, wọ́n ní ìgbà wọn máa ń bàjẹ́ ni.
Ẹ máa gúnra yín Hey!
Sẹ́ni ẹ̀ mọ̀ pé kínní yìí nǹkan burúkú ni, kò dáa, ọ̀dẹ̀ ń ṣe. Kódà mo fi ẹlẹ́dàá wọn búra.
Mo wà live. Takuro, ẹ jẹ́ kọ́ rí pé mo wà live, gbogbo ayé ń gbọ́ ohùn ẹ wò ó rèé. Mi ìfẹ́ ṣojú wọn kọ́ mọ́dà ìpè kíni ni bọ́ ẹ jẹ́ ṣe sí back camera, ẹ wò ó, ṣe sí pé mo wà live.
Wọ́n mọ̀ pé live la wà, wọ́n mọ̀.
Ṣe ti rí mo wà live lórí Facebook, mo dẹ̀ wà live lórí TikTok. TikTok rèé, Facebook rèé, ṣe ti rí.
Wọ́n mọ̀. Àwọn náà ti ṣe live tẹ́lẹ̀ lórí TikTok tẹ́lẹ̀.
Ah, ẹ má mi fẹ́ Mo rí pé wọ́n sì ní tó bá change, wọ́n sì lè ní future.
lórí wọn tẹ́lẹ̀.
Ìwọ wo ó ní 25 years, ìwọ náà ò bó ṣe rí òjò obìnrin mọ́, kódà.
25 years, ẹ.
Ẹ kódà.
Ilé ìlọkọ o.
Ẹ wá jọ ń fígà ara yín, ẹ jọ ń kúra yín ẹ.
Tí màmá.
Sá.
Ṣé màmí tó lè dé?
Ẹ.
Obìnrin yìí, wọ́n ti sọ ní lákìrì bòtò. Okó lè wọ̀ díẹ̀ o.
Ewé, ṣé wọ́n lọ dín ní?
Okó lè wọ̀ díẹ̀ mọ́ o.
Ẹ gbà mí.
Wọ́n ti ṣe débẹ̀ o.
Ṣé wọ́n lọ rán ni?
Eléyìí náà o. Okó lè wọ̀ díẹ̀ mọ́ láyé.
Kábíyèsí kí ló dé, ṣọ́ búra débẹ̀ ni?
Ìtorí èmi rédíò gbọ́dọ̀ fi ọlọ́pàá gbọ́dọ̀ fi gbé wọn yẹlé.
Àtàkùrọ̀, Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ ṣe kí ni mọ́? Ṣé lákìrì bòtò yẹn, ọlọ́pàá obìnrin wọ́n wà lọ yẹ ojú ara wọn wò.
Ah.
Wọ́n lè fi confirm pé àpàkóró is not a fake o. Èmi ò lọ́sàn-án yìí fake irun lé mi o. Mo ti fi jẹun, ó ti pẹ́.
Lákìrí bòtò.
Abẹ́ wọn ti bàjẹ́.
Àtàkùrọ̀, ẹ dúró. Àtàkùrọ̀, ẹ dúró náà, kí ló jẹ́ lákìrí bòtò? Ṣé wọ́n gé òbò wọn lọ ni?
Wọ́n lọ bí abẹ́ tó dín tí wọ́n ti dín pa. Kó lè wọ bẹ̀.
Ẹ gbà mí, ẹ̀yin ọmọ yìí má ti báyé jẹ́.
Bí wọ́n lọ Àbí wọ́n lọ bí yìí fi dín pa ni o.
Ọ̀sán Góòlù lẹ̀ ń wá, ọ̀sán yìí ló tún yín láṣìírí pé ẹjọ́ ń gúnra yín. Ẹ̀yin ọmọ yìí, ẹ wá máa ẹ ti báyé jẹ́. Ẹ tá bá gbé yín sọ̀ online sí ká fúnṣọ yín ti bàjẹ́, mi ò lè ṣe bẹ́ẹ̀.
Ọlọ́pàá máa kó wọn lọ́sùn.
Ẹ Àtàkùrọ̀, ẹ jẹ́ kí ẹ má jẹ́ kọ́lọ́pàá kó wọn. Àtàkóró, ẹ wojú mi. Àtàkóró, Àtàkóró.
Ẹ bá mi, ẹ wọ bí social media ló wà yìí o, social media ló wà yìí, gbogbo ọmọ Nàìjíríà ló ń wò yìí.
Àtàkóró.
Tí a bá ká nǹkan báyìí mọ́ yín lọ́wọ́ again, ẹlẹ́yà burúkú iwájú lè lọ.
Bẹ́ẹ̀.
But ẹ máa débẹ̀ yẹn náà.
Àtàkóró, Àtàkóró, ẹ wò, mo fi àwọn alálẹ̀, mo fi alálẹ̀ bẹ̀ yín, ẹ má yẹ kó kó wọn lọ, ọ máa lọ kó wọn sẹ́wọ̀n ní, ẹ jọ̀ọ́. Ṣe rí Àtàkóró, ìjọ tẹ bá tún gbọ́ fìrífìrí wọn, a máa wá ṣẹ̀ṣẹ̀ wá gbé fídíò wọn yẹn gọ́gọ́ tẹ record yẹn, a máa wá gbé sórí social media, a wá go viral ní dúró Nàìjíríà.
Ẹ jẹ́ kí n gbé síwájú ọ̀sán ìmú mọ̀.
Bá mi ọ̀sán yìí, ẹ jẹ́ kí àwọn bá mi o.
Ẹ jẹ́ kí n wọlé ọ̀sán. Bàbá àti ìgbélé, ẹ fún mi fóònù tiẹ̀. Ayé kò tọ́ o.
Bá mi o.
Má gbé, má gbé o.
Orí mi rèé o.
Ayé o. Kówé ńlá o. Ajímúdábà oògùn. Ajípolówó kú tọ̀tọ̀tọ̀.
Mo júbà o.
Ayé o. Ẹ o. Ẹ kú ọ̀lẹ́ gbogbo lé o.
Ẹ kúrọ̀lẹ́ o.
Mo kí gbogbo yín o.
Adábà mi lóhùn.
Nǹkan tó ọmọ ìdánwò. Orí ibú àgbákò ni o.
Kábíyèsí Elédùmarè.
Gbogbo ibi tó bá ti ń dánwò ẹ̀wò lágbára yé. Ilé náà máa ń dahoro.
Òṣàrè o.
Àdúrà ò kí ń gbà níbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ibi ò kí ń túbà. Ibi ò kí ń túṣẹ. Bàrà tó kó wọn wọlé ni mo ti rí wípé wọ́n ti di lákìrí boto. Wọ́n ti ń bára wọn lájọṣepọ̀.
Kábíyèsí.
Obìnrin sóbìnrin. Ẹbọra sì ni mí. Àlìjọ̀nú ni mí. Mo kọ ẹ̀gbin. Mi ò fẹ́ irọ́. Mi ò fẹ́ jìbìtì.
Bẹ́ẹ̀ni.
Mi ò fẹ́ olè. Wọ́n wá lórí láyà. Wọ́n wá ń bọ̀ nílé ọ̀sán yìí. Ẹni tó wá nǹkan ẹ̀gbin.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó fura sí Ẹ̀gbin.
ẹ̀gbin.
Ẹ rí pé láyé ti bàjẹ́. Ọmọ aráyé burú.
Bá mi o.
Ọmọ ènìyàn ṣòro. Mo ń dáhùn bàbá o. Mo ń jáyé o. Mo ń jáyé o. Ẹ má búra fún wọn wájú yín o. Nítorí pé ègún má gbẹ lórí wọn tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ni.
Bá mi o.
Ọfà ayé ń bẹ lára wọn.
Ah, bá mi o.
Èyí tó dàbí ọkùnrin yẹn, ọmọ Ìlọrin yẹn, gbogbo ojú ara rẹ̀ ó ti bàjẹ́. Wọ́n ti dí pa. Kí n sọ fún wọn ọlọ́pàá kó lọ ṣàyẹ̀wò lórí abẹ́ rẹ̀. Wọ́n bá bẹ́ẹ̀. Tọ́lọ́pàá bá ti bá bẹ́ẹ̀, àtẹ̀mí àtàtà kóró, ọlọ́pàá wá gbogbo wa. Wọ́n bá mi lákọ.
Lóko ọ̀fẹ́ o.
Ojú mi kálé, ojú mi tó ko.
Bẹ́ẹ̀ni.
Àlejò ni mí. Eo, abí ọmọ yẹn ti bàjẹ́ gan. Ó ti bà, ó ti bà, ó bàjẹ́ púpọ̀. Ọmọ á máa tọwọ́ bọ̀dì. Ìyẹn máa dún bí olóńgbò. Á máa dún.
Bá mi ọ̀sán iná máa dún míàú míàú míàú.
Ẹ̀rín pa yín.
Bá mi gan rẹ́rìn. Bá mi ò ṣàrẹ́rìn.
Ó lágbára o. Ayé ti bàjẹ́ o.
Ayé ti bàjẹ́.
Ẹ lọ jáwọ́ o. Ẹ lọ jáwọ́ o. Ìwọ ṣebíṣebí. Ìwọ ṣèkàṣèkà. Ẹ lọ jáwọ́ o. Eo. Ó dìgbà o. Ẹ lọ sínú atẹ́gùn.
Ẹ wẹ bá mi kí bá mi o.
Ó dàbọ̀. Ọmọ àlùbáríkà.
Bá mi o.
Ọmọ àlùbáríkà.
Bá mi o. Ẹ jẹ́ yọ kúrò ní kìíní. Wọ́n fẹ́ Ó dàbọ̀ o.
Ó dàbọ̀ o. Ọmọ àlùbáríkà.
Ẹ àtàkùrọ̀ sọ fẹ́ fún mi níṣẹ́ ni.
Ìjẹ̀bú o. Ẹ kú ọdún Ìjẹ̀bú tẹ́ ṣe lọ o.
Àwa nìyẹn o, bá mi o.
Ẹ kú ọdún Ìjẹ̀bú o.
Àwa nìyẹn o.
So ó máa gbé ẹ o.
Àṣẹ o.
O ò ní ṣìṣe o.
Àṣẹ o. Àṣẹ o.
O ò ní ṣìṣe o. Ọmọ rẹ ò ní dọmọ lọ́mọ.
Àṣẹ o.
Ilé rẹ ò ní dàrú.
Àṣẹ, àṣẹ, àṣẹ bá mi.
Ọ̀nà rẹ ò ní dáwóró.
Àṣẹ o, àṣẹ o.
Wọ́n nílé tó wá gbẹ̀yìn.
Àṣẹ. Ah, pátákó ẹ dúró, ẹ dúró, ẹ jẹ́ yọ kúrò spíkà, ẹ dúró. Ah, mi ìṣe kọ́ má bínú. Bẹ́ẹ̀ni. Ẹ wá kọ́ má bínú, ẹ rà ní kọ́ má bínú, kọ́ túbọ̀ máa tì wá lẹ́yìn. Ẹni kọ́ má bínú, màá ṣàtúnṣe. Ẹ jẹ́ kọ́kọ́ mò ń gbọ́. Ó yẹ ẹ̀kọ́ ẹ̀kọ́ mò ń gbọ́. Máa jó mi ṣe níjó, máa jó bá mi fẹ́ kọrin ẹni máa jò mélòó lára mi tí mi ò ní jó. Sá àṣẹ o. Àṣẹ o. Àwa nìyẹn. Ò ṣe rí iná ra bẹ́ẹ̀ ni.
Ọmọ àgbààgbà bí ìwé ìjò kọlọ́run máa fowó wọn ẹ.
Àṣẹ o. Àwọn ẹ̀dá kan wà tí wọ́n ní mí lára o, táwọn máa bá mi, àwọn bá mi ṣe máa bá mi gbéṣẹ́ burúkú lé wọn lọ́wọ́, iṣẹ́ dé tòrutòru mọ́ àbọ̀ abáni atakóró aṣọ yẹn létà.
Àtàwọn tó ṣàkóso yẹn kiri.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀pọ̀lọpọ̀ ló máa pa wọ́n.
Àṣẹ o, àṣẹ o.
Sọ̀pọ̀ rẹ̀.
Àṣẹ o, àṣẹ o, àṣẹ o.
Ó dàbọ̀.
Ó dàbọ̀, Àtàkóró, dàbọ̀, Àtàkóró.
Ẹ ti gbọ́ bàbá sọ báwọn.
Mo ti gbọ́ nǹkan tí bá mi sọ, mi ò jẹ́ fi wọ́n ṣeré, mélòó lára mi. Àwọn onílẹ̀ àtúbọ̀ máa tì í lẹ́yìn ojú òní tì í. Àtàkóró, ẹ wò Àtàkóró, ẹ bá mi pardon wọn, káwọn ọlọ́pàá má kó wọn lọ, kán dẹ̀ promise ó ti yé yín, ẹ jọ pé wọ́n ní rí wọn díẹ̀ mọ́. Ẹ má yẹ káwọn ọlọ́pàá kó wọn lọ, ẹ jọ. Ṣé ẹ promise pẹ̀ ní ṣerú ẹ? Tẹ́ bá ṣerú ẹ, fúnra mi máa gbójú yín sórí social media táwọn èèyàn máa sá fún yín pẹ̀ tí lè ṣàìdí.
Ẹ sọ́kọ́ gbọ́ báyìí.
Gbogbo ayé ló ń gbọ́ yín o. Ẹ mọ̀ pé mi ò tí ì gbójú yín síta. Ìjọ tí ń bá gbọ́ báyìí, fídíò yín wà lọ́wọ́ Àtàkùn, máa gbé síta báyìí pé kó ń wò yín ni. Nàìjíríà ò ní gbà yín. Ẹ mọ̀ túmọ̀ ẹ̀. Ẹ̀hẹ́n.
Ẹ ṣe máa
Ẹ ṣọmọ jẹ́jẹ́ o.
Bá tún padà wọ́n fẹ́ ṣẹ̀sìn ayérayé ni.
Ẹ̀hẹ́n. Ìjọ tẹ bá gbọ́, tẹ bá kófìrí wọn pé wọ́n ṣe nǹkan yẹn, èmi fúnra mi máa gbé yín sórí. Ẹ wò pé ṣé jẹjẹ trend lórí TikTok, lẹ́nu máa trend lórí Facebook, orí Twitter, orí Instagram, gbogbo àgbáyé ló máa rí. Kò sẹ́ni tó máa dúró bá yín ṣe, wọ́n máa lẹ̀ yín lóko gbẹ̀yìn ni.
Wà ń bẹ̀ báyìí. Kódà.
Lógún ọ̀fẹ́ o.
Gbogbo ayé gan ní wò wọ́n báyìí.
Bẹ́ẹ̀ ni, lóògùn ọ̀fẹ́ o. Tí bá ti ṣe tán, àá sọ̀rọ̀ létà.
Ọdún òní ti yé o.
Àṣẹ o. Àṣẹ.
Ọ̀dà.
Ó dà òyà. Ah, ó lọ fà o. Ah, ah. Ẹ̀yin TikTok, ẹ má bínú, ẹ jẹ́ kí gbogbo yín ẹ káàbọ̀ o. Good afternoon o. Àkúnírà burú. Ó lọ fà. Ẹ wo, mo welcome every one of you. Ẹ káàbọ̀ péré la fi ṣẹwọ́. Ó lọ fà o. Mo múra lọ́wọ́ kí wá ṣe show. Látakóró pè mí pé nǹkan kan ń ṣẹlẹ̀ lọ́fíìsì àwọn tí àwọn fẹ́ kí n gbọ́ o. Ah, mo ní òkè, mo fẹ́ ṣe show. Wọ́n ní ó dá bẹ́ẹ̀ kí n ṣe show. Òun ni mo ṣe wá sí online. Gbogbo ilẹ̀ gbọ́. Ẹ àwọn kan lọ bá wọn pé wọ́n ní wọ́n wá góòlù. Obìnrin méjì, ẹ sọ̀rọ̀, obìnrin kan ló lọ bá wọn pẹ̀lú àwọn family ẹ̀. Atakóró ní ẹ̀mí àwọn òṣìṣẹ́ yẹn, àwọn lé wọn lọ. Wọ́n wá lọ bá ẹlòmíì tó mọ̀ wọ́n rí láti parọ́ pé àwọn ló ń wá góòlù yẹn. So bàtà Atakóró dẹ̀ máa dọ́dọ̀ ẹni yẹn, ó dàbí ẹni yẹn, Atakóró respect ẹni yẹn. So ẹni yẹn wá parọ́ f'Atakóró pé òun lòún fẹ́ ṣiṣẹ́. Wọ́n ṣàbí Atakóró pé kó bá wọn ṣe, because ó yarí pé òun ò fẹ́ ṣiṣẹ́ àwọn people yẹn, pé spirit àwọn ò ṣe, because wọn èyí tí spirit àwọn ò bá ṣe, àwọn ò fẹ́ máa ṣe, kó má lọ di wàhálà. Irú ìtọ́ ṣe tó padà já sí pé wọ́n pọ̀ àdàgbé wọn lọ Ìlọrin, tó wá ń parọ́ mọ́ ẹni ẹlẹ́ni pé wọ́n fàdíyà, wọ́n fàdíyà, wọ́n fọwọ́ gún ọyàn, wọ́n fọwọ́ gbóbò. Nǹkan tó fi ń gbà àwọn ọkùnrin ṣubú nìyẹn. Ọlọ́run kó ṣàánú àwọn ọmọkùnrin wa. Now, ìgbà tí wọ́n dẹ̀ kọ́ àwọn méjèèjì, obìnrin méjì, ìkan ló ń wá góòlù, ìkejì wọ́n jọ ń gbé, àwọn méjì jọ ń gbé bọ̀, wá afurasí ìkejì ẹ̀. Wọ́n á kó wọn wá dé iwájú ọ̀sán yìí. Lọ́sàn yìí sọ pé ẹ̀gbin ni Atakóró kó wá síwájú òun. Ẹ̀gbin kẹ̀? Gbogbo èrò ọkàn Atakóró ni pé bóyá ẹ̀mọ̀ ó ń ṣe nǹkan oṣù, tàbí kẹ̀ ó ṣẹ̀ náwó dẹ̀ náwó yá, kò wá fọ ara, because tó bá bọ́kùnrin sùn tó ò fọ ara, ẹ̀gbin ni níwájú àwọn òòṣà, tàbí kẹ̀ ó ń ṣe nǹkan oṣù, ẹ̀gbin ni. So Atakóró, excuse me, Atakóró bí àwọn ń ṣe nǹkan oṣù, wọn ò ṣe nǹkan oṣù, ẹ lọ dóko ni wọ́n láwọn ò dóko. Kí ló wá ṣẹlẹ̀ tán jẹ́gbin ní ọ̀sán yìí? Ọ̀sán yìí ló wá tún wọn láṣìírí pé wọ́n ṣe lábò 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 ẹ́ lábò. Àwọn àgbàlagbà gan tiẹ̀ mo pè tó yẹ mo ṣe kọ́kọ́ request fún fídíò wọn. Unfortunately, they are still young, ìkan 25 years, ìkan 21 years. Ọ̀sán ìlú ajẹ́ kó yọ pé àwọn méjèèjì ń bára wọn sùn. Ah, mo kọ́kọ́ wò pé how come lọ́dẹ̀ ṣe gbé kámẹ́rà síwájú wọn, lọ́ bá ń bẹ̀bẹ̀ pé tòótọ́ ni àwọn ìkan tiẹ̀ gẹrun bí ọkùnrin. Ẹ̀yin abiyamọ, ẹ má fúra o. Àwọn ọmọ yín Nàìjíríà, ìta bá ti rí obìnrin tó ti ń gẹrun bí ọkùnrin, tó ti ṣàyàkẹrẹ, ah, ó ń lábò lábò association ni o, ẹ má fúra o. So òun lọ́wọ́ fi ń bẹ̀bẹ̀, lọ́wọ́ fi ń bẹ̀bẹ̀ pé kọ́ pa àwọn sílé, kọ́ má pa àwọn síta, tó tọ́ làwọn ń gúnra wọn. Ọ̀sán yìí dẹ̀ sọ pé wọ́n ti lọ dí ojú ara irú yìí tó ń gún òbò yẹn, tó ń gún òbò tó yẹ pé òun lọkùnrin yẹn, ìyẹn ti lọ dí ojú òbò ẹ̀ pa débi pé kó lè wọlé. Ẹ wo bí táwọn ọmọ yìí go to the estate. Àwọn ọmọ Yorùbá, ìkan ọmọ Ìlọrin, ìkejì ọmọ tiẹ̀ bó lọ́pẹ̀ yẹn. Ẹ èmi ò mi ò ever believe pé kíní yẹn exist ní Nàìjíríà o. Èmi rẹ̀ bẹ́ẹ̀ wọ́n máa ń ṣeré ni o. Ẹ wò kan tí Bobrisky, ẹ wo Bobrisky rómọdé yín. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ ti rí sìn ara nǹkan tí Yèyé Mẹ́sàn ń sọ rèé o. Ṣé ti rí ibi tí ìbàjẹ́ ti dẹwà mọ́ yín lọ́wọ́ ní Nàìjíríà? Bobrisky ten praise, gbogbo àwọn ọmọ yín ló ti di lábò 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 lábò. Ẹ àwọn ọmọ obìnrin méjì. Ẹ èmi, I don't know say that thing dey exist for Nigeria. Èmi rò bí wọ́n máa ń ṣeré ni. Hey!
Wọ́n ẹ dẹ́ sọ fáwọn ọmọ yẹn pé Gbola Sweet.